Hello, Mom. How are you today? I hope you're very fine. Well, there are actually not enough words to even describe how important you are in my life and the life of my siblings. Because when I look back at times, I realize all you give up for us to become great in life. The sacrifices you made, the efforts you put into making sure we become meaningful specifics. Wow, I am eternally grateful, Mom. You've also been a mother, you're a true and loving mother in the toughest of times. During the dark times, you always tell us never to give up, and you always assure us that Jehovah God will see us through. You're indeed a source of encouragement, Mom, a true source of encouragement. And during the best of our time, you celebrated with her as well. So this is our turn and our time to celebrate your faithful service in Jehovah's organization. You faithfully served Jehovah God as a regular pioneer for 30 years. 30 good years. Wow, that's awesome. And I'm really proud of you, Mom. No doubt during these years you made Jehovah's heart rejoice and you deserve every good thing in life. Therefore, as long as you live, we'll keep celebrating you and we'll keep showering our expression of love to you because you're simply the best. We would never, ever have chosen a different or another mom. I therefore pray that Jehovah will continue to be with you as you continue to serve Him faithfully. Love you, Mom. Cheers.
DY Production.
You are a beautiful and exemplary woman. Olúfúnkẹ́ Àdùkẹ́ Ọmọlé, kìkì orin ìyìn lọ̀rọ̀ rẹ̀ jẹ mọ́. Ọba mímọ́ ló dá ọlọ́lá ńlá, ẹ̀dá èèyàn lásán kọ́. Ẹ ti bólúwa dòwò pọ̀, ẹ̀ ń jèrè rẹpẹtẹ. Ẹ sì tún ń retí ọ̀pọ̀lọpọ̀ ìbùkún látọwọ́ Jèhófà. You are a beautiful and exemplary woman. Irú tiwa ò gbọ́dọ̀ tún máa gbé ọmọ aráyé gẹ̀gẹ̀. Olúfúnkẹ́ aya Ọmọlé tí mo fẹ́ torí ẹ̀ kọrin ewì lásán kọ́. Ẹ̀yin ni ẹ lọ ka ìwé Sáàmù 15 ẹ̀ka ìlà 4 níbi tó ti ní kí n bọlá fúnrú màmá mi Olúfúnkẹ́ Ọmọlé. Ẹni tọ́tọ́ ká bọlá fún lẹni tó ń bọlá fún bàbá wa. Kò sí ní tó burú tá a bá jọ gbádùn orin ewì belenja ní 30 years anniversary of service. You are a beautiful and exemplary woman. Adédayọ̀ Ọmọtọ́ṣọ́ Àmọ̀dámọ́dé wà yìí o. Àwọn ọ̀rọ̀ mọ̀ǹdẹ̀mọ̀ǹdẹ̀ tó sí ń pẹ́pẹ́ ni mo fẹ́ fi celebrate sister nínú orin ewì tó sẹ́rì mọ́ńdodo mọ́ńdodo tó lárinrin. Ẹ̀yin ọlọ́mọge, ẹ wá kọ́gbọ́n lára mummy Rẹ̀mí Adéyẹmí. Ìwé yín ń kọ́? Ó yá, ẹ tètè wá lọ mú bírò ká tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Òjò orin ewì yìí ń ṣú lọ́wọ́. Gbogbo wa pátá ni mo fẹ́ kárí nǹkan dìmú. Ó yá, ẹ lọ gbẹ́gẹ́dẹ́ tí wá ká wá fi gbé mi. Àsìkò ọ̀rọ̀ tó, ẹ dákun ẹ jọ̀ọ́. Mo fẹ́ dá Grandma Dàmọ́lá lárayá nínú orin ewì tó lákùnláka. Grandma Ọlámídé Adéyẹmí, Grandma Tèmilolúwa, Grandma Tìmílẹ́yìn. Ọmọ Brother Paul Ìjàdùn Ọlá Adétúnjóyè. Ọmọ Sister Sabaina Kẹ́hìndé Adétúnjóyè. Ọ̀rọ̀ ìhìn rere nílé ló gbé bá. Bàtà ẹsẹ̀ rẹ̀ tají ìrere ni. Àpò tó gbé dání ń kọ́ tó ní wàásù. Tá a bá ń sọ onírúurú ayẹyẹ, ọ̀kan pàtàkì làyájọ́ ọjọ́ tá a gbaṣẹ́ aṣáájú ọ̀nà ńlá fi ń ṣayẹyẹ 30 ọdún tí Olúfúnkẹ́ Àdùkẹ́ Ọmọlé ti ń báṣẹ́ aṣáájú ọ̀nà bọ̀. Àpẹẹrẹ rere níye Ọpẹ́yẹmí jẹ́ fún gbogbo wa. Àpẹẹrẹ ìdúróṣinṣin iye Láǹrẹ́ sì lè ràn wá lọ́wọ́ tí gbogbo ìjọba lè gbaṣẹ́ aṣáájú ọ̀nà yìí ó dùn dùn dùn.
For every Christians out there, you've been a source of encouragement to everyone, man.
Ìpinnu kan pàtàkì ni Olúfúnkẹ́ ṣe tó tún lé ayé wọn ṣe. Ìpinnu pàtàkì yìí ló ṣalátọ̀nà gbogbo ìbùkún tí wọ́n ti rí gbà láláì mọye. Ìpinnu ńlá tó tọ́ kí gbogbo ọmọ aráyé ó ṣe ni. Àtèwe àtàgbà ló tọ́ kí wọ́n yára wọn sí mímọ́ fún Jèhófà. In the month of December, year 1972, Olúfúnkẹ́ Àdùkẹ́, Brother Paul's daughter, got baptized. Wọ́n ṣèrìbọmi. Ìrìbọmi tí wọ́n ṣe yìí ló ṣalátọ̀nà gbogbo ìbùkún tó ń fún wọn láyọ̀ gbáà. Nítorí wípé because after 4 years and some months, Káyọ̀dé Moses.
Kí wọ́n náwó náírà ná kọ́ńfọ́ọ̀tì wọn. Ọ̀rọ̀ Àdùkẹ́ ti gba bàbá lọ́kàn, ká mọ́ fọ̀rọ̀ gùn. Ìgbà tó di ọjọ́ 12 oṣù March ọdún 1977, ọwọ́ bàbá tẹ ohun tí wọ́n ń wá. Ayẹyẹ alárinrin ni wọ́n fi ṣe. Moses Ọmọlé gbé Olúfúnkẹ́ níyàwó. Ìbùkún yàbùgà yàbùgà tí wọ́n ń torí dúpẹ́ lọ́wọ́ bàbá ni. Òun sì ní ìbùkún tó tún sọ látọ̀nà àìmọye ìbùkún tí wọ́n tó ti rí gbà náà. Alàgbà ìjọ ní Káyọ̀dé Moses Ọmọlé. Òun ló fi jẹ́ pé bí ọkọ Àdùkẹ́ ṣe gbárùkù táyà rẹ̀ fún sí aṣáájú ọ̀nà ọ̀sàjèjì sí kó wá. Ohun tá a retí látọ̀dọ̀ ìríjú ni ká rí ọmọ èèyàn lólùṣòdodo. Ara ohun tí wọ́n fi ń kọ́ gbogbo wa ni bàbá ń jẹ́ ká rí lára wọn. Wípé bí ẹnìkan nínú ilé bá fẹ́ ṣe iṣẹ́ aṣáájú ọ̀nà déédéé, gbogbo agbo ìdílé ló yẹ kó tì í lẹ́yìn. Láti oṣù April ọdún 1992 ní grandma ti gbaṣẹ́ aṣáájú ọ̀nà déédéé. Onínúure ọ̀làwọ́ ni wọ́n jẹ́, síbẹ̀ aya Káyọ̀dé ò gbọ̀jẹ̀gẹ́. Tí wọ́n bá rẹ́ni tó fẹ́ fọwọ́ pa idà Jèhófà, tààràtà ni wọ́n sọ fúnrú wọn. Àwọn ni awíkoko kọ́lọ́rọ̀ ó gbọ́, asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ tí ó bẹ̀rù èèyàn. Wọn ò fààyè gba ìbánisọ̀rọ̀gùn pẹ̀lú Jèhófà rárá. Màmá máa ń sojú abẹ́ níkò. Fífira ẹni rúbọ ló sọ wọ́n dá lákínkanjú sọ̀rọ̀sọ̀rọ̀ tí ò bẹ̀rù ọmọ adarí oorun. Àpẹẹrẹ Sister Ọmọlé làwọn ọmọbìnrin ìjọ wọn ń tẹ̀lé, torí wọ́n ti rí bólúwa ṣe fàdùn sáyé mọ́mì gbà.
I am so proud of you, Mom. I'm very, very proud of you. I'm so happy to have you as a mother.
A ò ṣe kúkú bá Olúwa ọba aláṣẹ dòwò pọ̀ ká gbaṣẹ́ aṣáájú ọ̀nà déédéé. Ilẹ̀ ni mo ti sọ àbí ọ̀dà? Mo sì mọ̀ wípé bó ti ṣe ń ran Olúfúnkẹ́ Àdùkẹ́ lọ́wọ́ la ṣe fún gbogbo èèyàn tó bá ti ń ṣe bẹ́ẹ̀. Ètò ti wà ní sẹpẹ́ ká lè ríran lọ́wọ́ rẹ̀ gbà.
Example for us to learn from.
Ọ̀pọ̀lọpọ̀ irinṣẹ́ ló ń bẹ.
Following that path and maintaining the path.
Ìrànlọ́wọ́ ńlá nílé ẹ̀kọ́ aṣáájú ọ̀nà pẹ̀lú.
We love you,
Ètò ọba òkè ló jẹ́ torí ká lè túbọ̀ máa tẹ̀síwájú. Bí a ṣe ń kọ́wọ́ tí ìṣètò ìjọ ohun ìwà mímọ́ wa kó lè máa gbèrú lọ́jọ́kọ́jọ́ ni ọba mímọ́ fi ṣètò yìí tó fi jẹ́ lọ́nà àkànṣe. Gbogbo ẹni tó lọ sí Pioneer School á ti lóye ọ̀rọ̀ yìí. Ibẹ̀ nìlànà ìwé mímọ́ ti ń yí ẹni tí ò bá mọ̀. Ìgbà tó bá tún di láwọn ọ̀sẹ̀ ẹ̀bẹ̀wò, àkànṣe ọ̀sẹ̀ afúnilókun, ìpàdé ń bẹ fún gbogbo aṣáájú ọ̀nà pẹ̀lú alábòójútó àyíká. Tó bá tún di lásìkò àpéjọ, wọn á tún kóra jọ pọ̀ kí wọ́n lè jọ fúnra wọn lókun. Àwọn lẹ́tà ń bẹ tí wọ́n ń rí gbà látọ̀dọ̀ ètò. Àpẹẹrẹ rere ni Jèhófà ń fi lélẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká fura gẹ́gẹ́ bó ti ṣe nípa ti Jésù Olùgbàlà lọ́jọ́sí, débi débi tí Kristi pẹ̀lú lahùn wípé ọ̀ràn wọn níṣẹ́ báyà tí aránibánidébẹ̀ ní bàbá tèmi tó rán mi. Ẹni tó rán mi ń bẹ pẹ̀lú mi, kò pa mí tì ní èmi nìkan, torí bí mo ṣe ń ṣe bẹ́ẹ̀. Bí wọ́n bá bi Sister Ọmọlé léèrè wípé ìgbà wo ni wọ́n fẹ́ jáwọ́ nínú iṣẹ́ aṣáájú ọ̀nà tí wọ́n ń ṣe, á ṣe wọ́n bí ẹni ń béèrè ọjọ́ tí wọ́n fẹ́ dẹ́kun àti máa jẹun. Ẹ rí pẹ̀lú bí iye Ọlálẹ́yẹ ti ṣe tẹ̀síwájú tó, kò tiẹ̀ wù wọ́n rárá pé kí wọ́n ó retire. Ní 30 years anniversary of service yìí, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ìtara òun ìfẹ́ gbígbóná janjan tí Sister Ọmọlé ní fún Jèhófà láṣìírí bí wọ́n ṣe ń láyọ̀ lásìkò gbogbo, bó sọ yẹ bó sooru. Ìfẹ́ fún Jèhófà àti ọmọnìkejì ló mú kí wọ́n gba iṣẹ́ aṣáájú ọ̀nà déédéé lọ́jọ́sí tí wọ́n fi ń bá a nìṣó títí di 30 years anniversary of service yìí, torí wípé wọ́n ṣe ra wọn lámọ̀ tó rọ̀. Ohun tí ọba mímọ́ fẹ́ ni wọ́n ń jẹ́ kó fi wọ́n rọ. Àpẹẹrẹ àtàtà lèyí jẹ́. Ẹjẹ́ àsòótọ́ ọ̀rọ̀ gáskíá tí a bá ń pọ́n ní ọ̀tọ̀, òótọ́ ọ̀rọ̀ gbangba ló bọ́ sí níwájú gbogbo wa. Ta ni ò mọ̀ pé ká tó lè ṣètò ìgbésí ayé ẹni fúnṣẹ́ aṣáájú ọ̀nà déédéé, ọmọ èèyàn á ti ṣiṣẹ́ púpọ̀ púpọ̀? Tá ò bá wá sọ̀rọ̀ rẹ bẹ́ẹ̀, irú tiwa ti ṣe fẹ́ kọ́gbọ́n lára irú tiwọn? Tí a bá sọ ọ́, tarúgbó tomidan tàgbàtọ̀dọ́ ni yóò sì wúlò fún tiwọn gan. Yìnyínyìnyín kẹ́ni ó lè ṣèmí ní tọ́já sí fún Sister Ọmọlé. She is a beautiful and exemplary sister. Our dear pioneer brothers and sisters, we love you. You Are beautiful and exemplary people, and we thank Jehovah our Papa for the privilege of service tó fún wa. It's a privilege beyond compare dájúdájú to be a co-worker with the Most High Being over all the universe pátápátá, and he has helped Sister Omole to reach a milestone. Adúpẹ́dúpẹ́, adúpẹ̀pẹ́ òkun, amọ̀niwá òun la mọ̀ kòkò tó mọ wá láwòrán ẹ̀. In the Bible book of Acts, chapter 20 verse 24, ọ̀rọ̀ ńlá ni Paul sọ, ìjìnlẹ̀ ọ̀rọ̀ ló jẹ́ fún gbogbo aṣáájú ọ̀nà déédéé. Ìdí rẹ̀ sì rèé tẹ́ ẹ ṣe ń sòdodo ọ̀rọ̀ pọ́nbélé. Fífira ẹni rúbọ ló sọ yín dá lákínkanjú sọ̀rọ̀sọ̀rọ̀ tí kò bẹ̀rù ọmọ adarí wurun. Ìránnilétí sì lórí ewì yìí jẹ́ wípé kẹ́ ẹ mọ́ gbàgbé ìjìnlẹ̀ ọ̀rọ̀. Our dear pioneer brothers and sisters, una well done. The example of
Kindly continue doing your best in this service. We really appreciate you, my sister.
Yes, that's very good. May Jehovah continue to strengthen you, help you to keep on striving hard in His work, and lengthen your days so that you see more days as a faithful servant of Jehovah. I could recall our pioneer school together. It was one of the best.
When I was having some challenges, you kept on hammering it into my head that I should always put Jehovah first. Thank God I listened to you, and I'm so happy with the progress I am making spiritually.
Àwa kúkú lọmọ tí jíńjí, ọmọ tí lé ìṣọ́nṣọ́, ọmọ kálọkálọ ó di pàdé, ọmọ kálọkálọ ó dòde ìwàásù, ọmọ ẹgbẹ́ ayé tuntun, ọmọ paradíṣe, ọmọ ìyè lọ́rọ̀, ọmọ ìgbàgbọ́ lápáta, àṣìborí nígbàlà, ìdá ẹ̀mí ní Bíbélì tí í ṣèwé mímọ́, ọmọ ajíkọ́lọ́run ọ̀run, ọmọ ẹgbẹ́ ayé tuntun, ọmọ ìfẹ́, ìdùnnú, àlàáfíà, ìpamọ́ra, inú rere, ìwà rere, ìgbàgbọ́, ìwà tútù, ọmọ ìkóra ẹni níjàánu, ọmọ ayọ̀, ọmọ onínú tútù, ọmọ ọlọ́kàn tútù ní yóò ní ilẹ̀ ayé ẹjẹ́ akẹ́fáyé kó tó bọ́ sórí ẹni bí àparun, ọmọ ìwà mímọ́ ju wúrà, kárí ni lókèèrè ká sàríyá, ní ilé dé ilé lájọ ń kéde ìyìn rere. Ìpéjọ aládùn joyin lọ, ìsinmi máa ń fún wa láyọ̀ púpọ̀. Èmi Adédayọ̀ Ọmọtọ́ṣọ́ Àmọ̀dá, mo ní tó bá ṣe wípé ẹ gbádùn orin ewì, ẹ jọ̀ọ́ ẹ kọ WhatsApp message ránṣẹ́ sí mi lórí 08169333952 kẹ́ ẹ fi lù mí lọ́gọ̀ ẹnu. Òun ni yiniyini kẹ́ni ó lè ṣe mí.